Wọ́n ní tá bá dẹjú àárí mú. Téèyàn bá ní sùúrù, á sèkúta jiná gẹ́gẹ́ bọ́n ṣe ń sọ. Ó mà ṣe. Wọ́n ní olórí Tèmítọ́pẹ́, wọ́n ló lọ bá kábíyèsí, wọ́n ló ronú jinlẹ̀ pé kí ni àǹfààní gbogbo làlà kókó fẹ́ òun ní ààfin. Pé ǹjẹ́ tíwájú ò bá dẹ̀ ṣe lọ, ṣe bẹ́yìn á ṣe padà sí. Òun ló dífá fún olórí Rónkẹ́, olórí Tèmítọ́pẹ́. Wọ́n ní bó ṣe ra àwọn gift rẹpẹtẹ tó jọjú ń gbèsè, ó wá fi flower lé, ló bá lọ síwájú kábíyèsí. Wọ́n ló fi kúnlẹ̀ bẹ́ẹ̀, ló bá ní kábíyèsí o, kábíyèsí o, Ọ̀jájá two of Ilé-Ifẹ̀. Mo yíká ọ̀tún, mo yíká òsì o, mo forí balẹ̀ forí adé o. Kábíyèsí, ẹ jọ̀wọ́, ẹ jèbúrẹ́. Tẹ bá lè mú orúkọ mi kúrò nínú ìwé àwọn tẹ ti mark ní ààfin yìí pé kán jáde kúrò láàfin. Kábíyèsí, kò síbi tí mo máa lọ. Ìtìjú ni fún mi. Láti ìgbà tí mo ti kúrò nílé ọkọ mi àárọ̀ tí mo ti wá sí ibí báyìí, mo mọ̀ pé gbogbo ayé ti rí mi. Níbo ni màá tún gbà kí n tó wá sọ pé wọ́n tún lé mi jáde kúrò ní ilé ibi tí mo rò pé bóyá ilé ọlá, ilé ọlá. Lẹ́yìn ilé yín kò sí ibòmíràn tóun tún lè lọ. Níbo lòun tún fẹ́ lọ? Irú ìgbé ayé wo lòun tún fẹ́ lọ gbé tó lágbára bí ti ààfin Ọ̀jájá? Kábíyèsí, ẹ jèbùrẹ́, ẹ má kà mí mọ́ àwọn tó kúrò láàfin. Torí ẹ wùn mí lọ́pọ̀lọpọ̀. Ìfẹ́ yín ó ń jọba nínú ayé mi. Ẹ jọ̀wọ́, ẹ bá mi wá space ní àyà yín, ní nǹkan àyà yín. Kẹ́ jẹ́ kí ìfẹ́ tẹ ní sí mi láàárọ̀ kó padà síbẹ̀. Ẹ má wo gbogbo àṣìṣe tí mo ti ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Torí gbogbo ẹ̀ lẹ́rù tẹ fi count gbogbo wa pé kán kúrò láàfin àti sú yín. Ẹ má jẹ́ kọ́rọ̀ tèmi sú yín o, kábíyèsí. Òun ti jáwọ́ pátápátá nínú iṣẹ́ búburú tó ń ṣe kiri láàfin. Ṣé rí ẹni ẹ sọ pé tó bá nífẹ̀ẹ́ òun, tó bá fẹ́ Naomi, òun ní kó dúró sáàfin. Òun dẹ̀ ti surrender o. Tí Naomi lòun dẹ̀ ń ṣe o látòní lọ o. Pé kí kábíyèsí jọ, ó wá gbé gift wá. Gbogbo gift yẹn ló gbé wá. Ó ní ṣùgbọ́n èyí tó wá pabambarì jù nínú ẹ̀ ni pé kí kábíyèsí kó fi òrùka yìí kó fi ṣàdúrà fún òun, kí ìfẹ́ àwọn méjèèjì kan tó wá renew ẹ̀ padà. Pé kábíyèsí kó jọ, kó renew ìfẹ́ ọkàn, kó renew ìfẹ́ táwọn ní tẹ́lẹ̀, kó òrùka yìí kó súre fún, kó fi renew ẹ̀. Láti ìgbà yìí àti títí láéláé tí kábíyèsí ní òun lòun máa ṣe. Òun á ṣe ti Naomi. Ah ah. Kí ló fẹ́ bá Naomi máa fà? Kí ni nǹkan tó sọ pé Naomi ṣe fún òun tó máa bá fà? Irú owú jíjẹ òun bá, wọ́n ní ẹni abálábà ni bàbá. Lóòótọ́, òun ti kúrò lẹ́yìn gbogbo àwọn aṣebi tán ní káwọn ṣe kákọ̀ sí àwọn tó máa bá Naomi jà. Ó lóun wo, ó ní, ó lóun wo iwájú òun wẹ̀yìn. Ó ní kí ló lè rere, kí ló fẹ́ já sí fún òun? Kò sí èrè kankan. Kọ̀ràn bẹ́ẹ̀, níṣe là ń túbọ̀ ń fi, à ń da epo petrol sínú iná tó túbọ̀ ń jó. Kò sí ẹni tó máa sọ pé òun ti change o, because òun ò lè sọ pé kóun máa bá Naomi jà. Kẹ́yìn náà, kí kóun náà kó máa ṣe ra òun. Ó lóun rí pé bí ìgbà tí òun gangan, gangan, gangan tí ó túbọ̀ ń wa ẹyin náà sí orí ara òun. Ó lóun ti ṣe tán pé kí kábíyèsí súre fún òun, kí kábíyèsí jọ kó yọ orúkọ òun kúrò nínú àwọn tí kábíyèsí fẹ́ lé lọ kúrò láàfin. Ẹ rí pé ìyẹn náà lágbára. Kó yọ orúkọ òun kúrò nínú àwọn tí kábíyèsí fẹ́ lé kúrò láàfin. Kí kábíyèsí jọ. Òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kí kábíyèsí gbàgbé gbogbo àṣìṣe òun láti ilẹ̀ pẹ̀pẹ̀. Òun ò bá wọn ṣe iṣẹ́ burúkú wà ń bẹ́ẹ̀. Òun rí pé kò sí èrè ń bẹ̀. Àwọn ń tẹ̀síwájú nínú iṣẹ́ ibi. Kábíyèsí tẹ̀síwájú nínú kó lé wọn kúrò. Ó ní kí làǹfààní. Tá bá mú ni yín dùn, Báwo nínú tàwa náà ṣe máa dùn láàfin? Àwọn rí, àwọn ti wò pé by force by fire kò lè ṣe, kò lè dá ṣe kíní, ṣe nǹkan yẹn láàfin. A lè ṣe Olúwa pé Olúwa pé kọ́lọ́run kó dáríji òun, pé kábíyèsí òun ti bẹ̀, òun bẹ̀bẹ̀. Ó ní gospel, ṣùgbọ́n ó ní gospel kan tá gbọ́ ní internet space. Wọ́n ní gospel sọ wípé òun ti surrender o, tí Naomi lòun máa máa ṣe o. Inú dẹ̀ tí wọ́n bí gbogbo àwọn ọ̀tá. Ẹ wo bí Ashley lénìí. Ah, wọn ò tiẹ̀ ní tìjú. Ojoojúmọ́ ni kábíyèsí ń tì wọ́n mọ́lé. Odindi ìyàwó ọba. Àwọn ọlọ́pàá gan tiẹ̀ tí wọ́n ti fi wọ́n ṣẹlẹ́yà, wọ́n kàn wọ́n wọ́n. Ó sì tó káwọn àwọn common àwọn gate men, wọ́n náà máa wọ́ wọn turuturu, àwọn security. Kábíyèsí àní kán gbé wọn, kán tọ́ wọn sí ẹ̀yìn gate, wọ́n á tún kì wọ́n mọ́lẹ̀. Ṣé ó yẹ kán máa fọwọ́ pa àwọn ìyàwó kábíyèsí lára? Ẹ rí pé àrífín. Ìyẹn fi hàn pé kábíyèsí ti, ó ìfẹ́ kábíyèsí ti kúrò lọ́kàn wọn. Kábíyèsí ti sọ wọ́n, ó ti pẹ́ tipẹ́ tí kábíyèsí ti ṣanwọ́ wọn nù, tó ti dá omi ìṣanwọ́ wọn nù síta. Kí ló ń fẹ́ fi wọ́n ṣe? Ó lágbára o. Ó lágbára o. Olórí gospel. Ó máa ronú gan, ó máa ronú pìwàdà gan. Bẹ̀tì ronú pìwàdà náà ńkọ́? Kì í ṣe pé kán lé wọn nídìí èébì wọn, kán tún padà lọ jẹ́. Can you imagine? Tó bá ti jẹ́ genuine from bottom of her heart. Tó bá jẹ́ mi nìyẹn, ìkan nínú àwọn olórí yẹn. Hey, ṣèbí èmi ni mo lọ tọ̀nà wá ìjọ̀gbọ̀n ní ààfin. Nígbà mo rí ilé ọlá, táwọn ẹni ẹlẹ́ni ti build ilé ọlá wọn lẹ̀. Kí wọ́n á sọ pé nǹkan táwọn people yẹn ti build, ẹ jẹ́ kí n lọ jẹ nínú ẹ̀. Ìwọ̀nba ló máa jẹ́. Tó bá ti gbà ẹ́ láàyè kí kó ti ẹ̀ dúná. Ẹ wá sọ pé kẹ́ni ẹlẹ́ni kó má sùn rárá rárá, pé kó ṣí kúrò pátápátá. Ẹ ti ṣe o. Torí ẹ rò pé bẹ́ẹ̀ ṣe ṣí kúrò by force by fire. Torí gbogbo ẹ̀yin olórí tó láṣẹ. Ẹ fi pé bẹ́ẹ̀ ṣe ṣí Naomi kúrò ní ààfin by force by fire. Nígbà tó ju kábíyèsí ti wá dá. Ẹ fi pé kábíyèsí máa tún wà lójú kan náà. Láyé èèwọ̀. Mẹ́ẹ̀ Naomi kẹ̀dẹ̀rẹ́ tẹ fojú ọmọdé wò lọ́jọ́ kìíní àná. Ọmọ ọlọ́mọ ti dàgbà, ó ti gòkè àgbà. Afárá ni Naomi ń já bó ṣe wà láàfin yẹn, bó ṣe tún padà sáàfin yẹn. Ẹ mọ̀ pé àgbò Naomi tàdí sẹ́yìn ni. Ó lọ gbàgbára wá. Agbára ẹ̀mí mímọ́ ló tẹ̀lé wọnú ààfin yẹn bìbà. Ẹ̀mí mímọ́ ní máa lọ mò ń wẹ̀ yẹn, máa lọ mò ń tẹ̀lé ẹ̀. Kì í ṣe pé kó wẹ̀ yẹn, ó ń tẹ̀lé. Ọlọ́run mẹ́ta lọ́kan, ó bá Naomi wá sínú ààfin yẹn tó ń bá ja ìjà rere, tó ń bá jàjàkadì, tó dẹ̀ ń win ní wọn, tó ń win ní gbogbo yín. Ẹ wá ní nǹkan tó máa gbẹ̀yìn yín náà nìyẹn, pé kí gbogbo yín ya surrender. Mo fẹ́ kẹ́ máa kọrin "I surrender unto Jesus, I surrender." Àgọ́ yín ló máa yá lẹ́dìyẹ gbẹ̀yìn. Tógo bá ń jẹ́ ti Jésù Kristi lókè, ta ló ń jẹun tájá ń jùrù? Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin èèyàn mi, abẹ́ ẹ̀ máa gbọ́. Wọ́n ló lórí gospel. Ó ní kí kábíyèsí jọ kó jèbù rẹ̀. Kó yọ orúkọ òun kúrò nínú àwọn tí kábíyèsí fẹ́ lé lọ kúrò ní ààfin. Ǹjẹ́ kò wá rí bẹ́ẹ̀? Tó wá pé ẹ jẹ́ ẹnìkan tó jẹ́, tí number 6 yín ń ṣiṣẹ́ dáadáa. Ẹ máa jókòó, ẹ máa ní, "À, mo ní nǹkan ti dé o." Wo, gbogbo yín máa máa yọ̀ tọ̀ mí. Gbogbo yín máa máa yọ̀. Ká Naomi gan ló máa máa sign pé, ó yá, ìwọ ni kó tẹ̀lé kábíyèsí lénìí. Ìwọ ni kó tẹ̀lé kábíyèsí jáde lọ́la. Ìwọ ni kó ṣe báyìí. Ìwọ ni kó ṣe báyìí. Naomi máa jókòó bí ọba. Nǹkan tó yẹ kí ẹ máa bọ Naomi. Ẹ wá ní ńlá. Ẹ̀yin olè, ẹ̀yin olè ojú kòkòrò. Ẹ̀yin kẹ́ni máa ní. Ẹ̀yin ẹrúbì ẹrẹ́fọ̀n lábàtà. Ẹ wá lọ ń yọ̀ bẹ́tì. Báwo ni Ọlọ́run ò ṣe ní ju gbogbo yín lọ? Nǹkan tó máa ṣẹlẹ̀ gbẹ̀yìn nìyẹn. Ẹ̀yin lè máa máa bẹ Naomi. Bẹ́ẹ̀ ni, lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ máa sọ pé ẹ ṣerú ẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn mi, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, nǹkan tó máa gbẹ̀yìn gbogbo wọn nìyẹn. Wọ́n máa bẹ̀bẹ̀ ni. Wọ́n máa bẹ Naomi gbẹ̀yìn ni. Tẹ́ ẹ bá dẹ̀ ṣọ́ra, ẹ̀mí mímọ́ máa lé yín dànù. Tó jẹ́ pé òfo lẹ máa mú. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ẹni lékun méjì ó máa pòfo. Èmi kọ́ ni mo sọ. Agbára ẹ̀mí mímọ́ ló sọ. Agbára Kristi Jésù, torí ẹ nawọ́ síbi tọ́wọ́ yín ò tó. Ẹ̀yin kọ́ lẹ ní ibùjókòó yẹn. Ẹ yá tètè, ẹ yá tètè sùn kẹ́ wọ́ kúrò ní ààfin yẹn. Torí ọba ògo ń wọlé lọ. Ta ni ọba ògo náà? Ọlọ́run àwọn ọmọ ogun tó ń tẹ̀lé Naomi lẹ́yìn títí ayérayé. Olúwa ẹ ṣeun. A dúpẹ́ Ọlọ́run ìyanu pé ti gbọ́. Bá ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe, kẹ́ bá mi fi tó kù sí comment section.
Ààbò Ọlọ́run, ayọ̀ Ọlọ́run yóò máa bá wa gbé láti òní lọ àti títí láéláé. Àmín. Ẹ ṣé gan-an. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ má bá mi subscribe. Àánú Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọwọ́ tẹ dẹ̀ fi ń ṣe, tẹ fi ń bá mi subscribe, tẹ fi ń love, tẹ fi ń ṣe gbogbo, lágbára ẹ̀jẹ̀ rere ló ẹ máa rí. Ààbò Ọlọ́run á dájú lórí wọn yín o. Ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan-an. Bye.